Yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí o. Ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín. A kú faradà, a kú rọ́jú ní Nàìjíríà, torí pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, ó dàbíi pé ọ̀rọ̀ náà ti ń kọjá bá a ti ṣe rò. Kò sí ààbò mọ́. Àwọn tó sì wà nípò, àjẹbánu làwọn yẹn fi ṣe oúnjẹ tí wọ́n ń jẹ. Owó tó bá tọ́ sí gbogbo ìlú, àwọn nìkan làwọn ń dáko sápò. Bẹ́ẹ̀ làwọn Fúlàní ṣe tiwọn ni wọn ò fẹ́ dúró. Wọ́n ṣàní dandan dandan àfi káwọn gbàjọba Nàìjíríà. Ilẹ̀ Yorùbá ń ké, ilẹ̀ Yíbò sinmi, àwọn ilẹ̀ Haúsá náà wọn ò gbẹ́yìn. Àwọn Fúlàní sá sọ pé àwọn ní ṣá, àwọn làwọn wà ńbẹ̀. Ìbéèrè tèmi ni pé báwo nìnàkí ṣe sorí o tọ́bọ̀ ò ṣe, àbí báwo lọ̀bọ ṣe sorí tí nàkí ò ṣe? Kí ni ìyàtọ̀ tó wà láàrin àwa àti Fúlàní? Ṣé àwọn Fúlàní nìkan lọmọ Nàìjíríà ni? Bí ó tiẹ̀ ti hùn kó jẹ́ pé kò sí ẹ̀rí kankan tó fi múlẹ̀ wípé Fúlàní jẹ́ ọmọ Nàìjíríà. Futa Jallon àtàwọn African countries káàkiri, Chad, Niger, la gbọ́ pé wọ́n ti wọlé wá, pàápàá jùlọ àwọn tí Buhari dìdì lọ kó wá. Àwọn yẹn gan ni wọ́n wá ń pàṣẹ Nàìjíríà sí. Àwọn ni wọ́n ń dá ìbẹ̀rù bojo sọ́mọ Nàìjíríà lọ́rùn. Kí la ṣe o? Kí ló dé? Kí ni nǹkan tá a ṣe? Kí ni wọ́n fẹ́ ká ṣe tá a tí ì ṣe? Ìbànújẹ́ wa ni pé àgbá lọ àgbábọ̀ ẹ̀ àti wá rí i pé olóṣèlú gan ti ń mọ̀ nípa ẹ̀ báyìí. Olóṣèlú ti ń bá wọn lọ́wọ́ sí i nípa ìmájíyàn gbé kí wọ́n máa gba owó ribiribi. Tẹ́lẹ̀ tí Fúlàní bá gbé èèyàn, bíi 500,000, bíi 200,000 ni wọ́n ń béèrè. Àmọ́ all of a sudden la kàn déédéé rí i pé wọ́n graduate débi wípé millions, hundred of millions náà dẹ̀ ń béèrè sí i. Wọ́n tiẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ọgbọ́n kan, wọ́n á wọlé lọ gbé gbogbo family. Tí wọ́n bá tètè rí kí wọ́n kóye tán láwọn fẹ́ gbà wá, owó tí wọ́n sì dárúkọ, owó tó jẹ́ pé lọ́dún kan lé ní bóyá lèèyàn lè kó jọ ni. Ká ní ara ẹni tó ń sọ pé a máa dáwó fún yín, ọdún kan lé ní owó náà ò tí ì pé. Irú owó yẹn ni wọ́n máa béèrè láìṣẹ́ni tó wà nípò, láìṣe olóṣèlú. Àwọn olóṣèlú ti kó gbogbo àwọn ọmọ tiwọn, wọ́n ti kó wọn sá lọ kúrò Nàìjíríà. Àwa mẹ̀kúnnù làwa ń forí fa. Ṣáà gbàgbé nǹkan tí Lamido sọ níjọ́ kìíní àná, gọ́fúnà Jigawa State, láìpẹ́ yìí ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn sí. Ṣáà gbàgbé nǹkan tán sọ pé wípé àwọn táwọn jẹ́ elite, àwọn mọ̀ọ́mọ̀ máa fìyà olóròǹbó jẹ Yorùbá, jẹ gbogbo ọmọ Nàìjíríà ni, pàápàá jùlọ àwa tá a jẹ́ mẹ̀kúnnù tí àwa ò sí nípò kankan. Wọ́n ní màálù tí ò nírú Ọlọ́run nìkan ni ó bá lè ṣe láwa o.
Ó nítorí pé àwọn táwọn jẹ́ elite, táwọn jẹ́ cabals, ó ló níbi táwọn ti ń pàdé, ìbáà ṣe Yorùbá, ìbáà ṣe Ìgbò, ìbáà ṣe Haúsá, tó bá sà ti jẹ́ elite ni tó wà náà cabals, ó ló níbi táwọn ti ń pàdé débi wípé ẹnu tàwọn kò. Ó ní láéláé ẹnu àwa mẹ̀kúnnù ò lè kò, a lè yarí fáwọn wípé ó kùbi táwọn máa gbà. Ìdí ni pé ó láwọn ti fi ebi pa wá, àwọn sì ti fòǹgbẹgbẹ wá, and that act is a deliberate act. Ẹ lọ wo iye tó ń ta rice báyìí lóòótọ́ lóòótọ́. Ẹ lọ gbọ́ kí ẹ̀wà kẹ́ gbọ́ iye tí wọ́n ń pè é. Iṣu tààrà bó ṣe wà lánàá, kò sírú ẹ̀ mọ́. Kò yà mí lẹ́nu pé ke rice, ike gààrí, kò yà mí lẹ́nu pé kí ẹ̀ ti kọjá ₦200, bóyá bíi 500 àbí iye kan náà ń tà ń sìn. Ìjọ wo lèmi ti jẹ́ gbẹ̀yìn? Mi mọ iye tí wọ́n ń tà. Mo mọ̀ pé àwọn tó mọ iye tó ń tà, wọ́n á máa bá mi jà pé 200, 500 báwo, bóyá lòun náà ti wọ 1,000 gààrí. Kí ló tún wá kù fáwa mẹ̀kúnnù o? Kí ló kù fún wa? Ṣe rí pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n set ìyà fún wa pé ẹ jẹ́ dọ́ba, ní tó bá mú yín jẹ́ ká dépò ẹ̀ ríran wò? Mi ò mọ̀ pẹ́ṣẹ̀ ni o. Oríṣiríṣi àṣírí ló ń tún bí lówó owó ribiribi tó ní kálukú wọn ń kó sápò, owó gbogbo ìlú tẹ́yìn nìkan sọ di tiyín. Kí la ṣe? Kí lẹ̀ṣẹ̀ wa? Àtún wá sọ̀rọ̀ sí yẹn o, àní kẹ́ ẹ má kó. Ohun tó tún wá kù ni pé kẹ́ ẹ tún máa wá ní wá lára. Wọ́n ní Bíbélì sọ pé ọwọ́ aláìní láti gbàfẹ́ tó ní. Ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́? Òfin yẹn làwọn náà wá ń lò. Ẹ̀rí wa láláìní, ẹ̀yin náà lẹ sọ wá da láìní. Ẹ̀ tún wá rán Fúlàní sí wa kọ́ máa gbé wa, kọ́ máa béèrè owó tó jẹ́ pé 30 ọdún lè ní àlékójọ, kọ́ máa béèrè ẹ̀ lọ́wọ́ wa. Ṣé ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ reduce àwa tálíkà? Ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ reduce population wa ni, àbí kílẹ̀ ṣe wa? Arákùnrin tó tí wọ́n jọjọ́ 10 àtọmọ àtìyàwó tí wọ́n kó wọn lọ yẹn, tí wọ́n ti pa mẹ́rin inú wọn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, account wo ni kó kọ́ sí? Ó sì dá mi lójú pé láìpẹ́ láì jìnnà, tí ò bá rí owó yẹn kó wá lówó tí ò lè rí láíláí, báwo lẹ ṣe máa ní kẹ́nìkan tí kìí ṣe senator, tí kìí ṣe member House of Representatives, tí kìí ṣe House of Assembly member, tí kìí ṣe governor, kẹ́ni kó lọ wá 700 million wá? Ṣé ẹ rí pé rémọdé ni wọ́n ń ṣe? Ṣé ẹ rí pé òrùngbẹ ẹ̀jẹ̀ ló ń pa, ló ń gbẹ wọ́n, tí wọ́n fẹ́ mu ẹ̀jẹ̀ bíi tògùn? So wọ́n mọ̀ọ́mọ̀ pé iye yẹn, torí wọ́n mọ̀ pọ́kùnrin yìí ò lè bá láíláí. N tó wù wọ́n gan tó wà lórí ẹ̀mí wọn ni kí wọ́n pa gbogbo ẹbí ọkùnrin yẹn run. Ó dá mi lójú pé kò sí bó ṣe lè ní èèyàn tó, kò tí ì lè rí 200 million kó jọ. N tó dá mi lójú ni. Pẹ̀lú ẹ̀, Fúlàní ní dandan àfi kó lọ wá 700 million wá. Bí wọ́n ta létà gbọ̀n, bí wọ́n ta gbogbo nǹkan ní kèéka 100 million, ká tó sọ 200, ká tó wá sọ 700 lọ́hùn lọ́hùn. Ẹ béèrè 600, àwọn yẹn ò rí kólẹ̀. Ẹ wá tiẹ̀ lẹ́yìn increase ẹ̀ sí 700 lẹ́yìn tẹ́ pọ̀ mọ́ mẹ́rin. Ẹ bá mi bi wọ́n léèrè Nàìjíríà, àwọn tí wọ́n jó lórí wa, pé ẹ̀ṣẹ̀ wo gan làwa mẹ̀kúnnù ṣe àwọn olórí wa? Kò yé èmi mọ́ báyìí. Ọ̀rọ̀ yẹn ti dàdí, and all of them are in their comfort zone. Gbogbo wọn pápátá náà wà níbi ìgbádùn wọn, tọkàn wọn balẹ̀, kódà wọn tún máa lọ party. Láìpẹ́ ìlarí ọba kan tó fi bale bale lẹ oléré lórí, ó tún wá fi owó, ó tún fi rán aṣọ, ó tún gbé wọ eléré lọ́rùn. Ogun State ni o, Ogun State wà yìí ni o. Ká lè mọ̀ pọ́kàn àwọn ará bíi balẹ̀, látòrí ọba dórí ìjòyè dórí olóṣèlú, wọn ọ̀ràn wá ń ṣẹ́ ń tó wù wọ́n ni wọ́n ń ṣe. Máa pílẹ̀ mọ́ ẹ sọ yẹn káwọn èèyàn máa wò ó. Ó ti kọ́kọ́ gbé bale ńlá fún eléré yìí, Wàsíù ní mo ṣe rò. Bale owó ńlá ló kọ́ gbé fún un. Ó ṣẹ̀ wá fi owó 1,000 tuntun tuntun fún 1,000 tuntun, kì í ṣe tàtijọ́ o. Ó wá fi rán aṣọ, ó wá ń gbé wọ̀, ó gbé wọ̀ Wàsíù lọ́rùn.
Nípele nípele, ọba ilẹ̀ Yorùbá, táwọn aráàlú dẹ̀ wá níbi tí wọ́n ti ń sunkún nípa jíjẹ àìríjẹ àìrímu, irúgbèsí ayé táwọn èèyàn ń lò ní ọ́nìkà play ọba yẹn, play ẹ̀ kárí ẹ̀ play ẹ̀.
Ọmọ ló pé ní bàbá mi ò lẹ́kọ̀ọ́. Àìlẹ́nu ní mo sọ̀rọ̀ kábù ní ìbọn. Bọ́lá ni ò bá jọba, báwo ni ó ṣe pè mí lọ́rẹ́ ọba? Ẹ̀wọ̀n tó bá mọ́ lára, àṣẹ tó wọ́n bá lọ́wọ́ pa olówó ní. Kábíyèsí, ó fẹ́ lẹ́yìn, ó fi ṣàdúrà fún yàrá máa ń bí nìyí. Mo dúpẹ́ dúpẹ́. Mo lẹ́ni lẹ́yìn, mo lẹ́ni bí ìṣàṣọ kọ́ra, káàkiri èsì olówó dé. Àrẹ̀mú, àtijọ́ ká ayé bọ̀ ọlọ́mọdé.
Ṣé ẹ rí ibi tá a bá Nàìjíríà dé? Ọba ilẹ̀ Yorùbá ni o, mi ní dárúkọ ọba ibi tó jẹ́ bẹ̀tà, àwọn tó mọ̀ ti mọ̀. Ṣé lè bójú mu nílùú tó lọ́ba tó níjòyè, nílùú táwọn èèyàn ti rí jẹ rí mu? Ṣé rí pàwà tálíkà? Ṣé rí pàwà mẹ̀kúnnù? Ṣé rí pa gbàbó? Ojoojúmọ́ dẹ̀ là ń rí kà, là ń rí kà, là ń rí kà, tó jẹ́ trillion, billion, trillion, billion ni wọ́n ń jí gbé. Ẹ tún wá dúró lórí ìyẹn, ẹ̀jẹ̀ àfẹ́dọ̀ lórí òróró, ẹ tún dẹ Fúlàní sí wa. Kí ni ká ṣe? Ṣáwa mẹ̀kúnnù dáràn ni? Ẹ lo gbogbo orúgbèsè ayé yìí, á sọ̀rọ̀. Ẹ tó wá ní ká tún má fẹ̀dọ̀ lórí òróró, ká má rí mú mi. Kódà nù lẹ́sìn, béèyàn bá fẹ́ sùn, kó ṣáà máa wò pé wẹ́ẹ́ bí bàtà jí sáyé lọ́la, Ọlọ́run ṣeun ní o. Torí ẹ̀ lè sọ, ó lè jẹ́ gbó Fúlàní lẹ máa jí sí. Igbó Olódùmarè láti ń gbọ́ tẹ́lẹ̀, láyé ìsinsìn igbó Fúlàní ló dẹ̀kàn. Gbogbo koríko gbonú igbó tó wà káàkiri wá ń sìn, wọ́n ti sọ di igbó Fúlàní tán. Ẹni ọba gbé kú oríire ni, torí pé ó ṣúọ̀ lọ́wọ́ tó wà yìí, alọ́tọ̀ òun náà máa rí wọn lera bọ̀ ẹ̀, torí tó ń pè nísìn, ó lójú ẹ̀ tó lè lè bá. Ọmọkùnrin tí mo bẹ̀bẹ̀ fún lánàá pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá mi ṣàánú. Well, mo kí àwọn kọ̀ọ̀kan tí wọ́n sọ pé àwọn gbọ́ ohun tí mo wí, torí pé ó jẹ́ bànújẹ́ ọkàn fún mi gan. Respond tí mo rí, ó bà mí nú jẹ́ gan. Mi ò ṣiṣẹ́ pamọ́ sẹ́nikẹ́ni lọ́wọ́ o. Mo dey appreciate ẹ̀yin tí ẹ bá mi dá sí o. Ṣùgbọ́n àwọn tí wọ́n wò mí lé òun ṣe ọ̀tá ọ̀tá èèyàn, wọ́n ń ṣe ọ̀tá Ọlọ́run. Abiyamọ tòótọ́ ló máa ń wò mí lé. My thought yesterday was that máa yan dé ọ̀dọ̀ wọn léni pé ní orúkọ BGI TV, àwa náà, gbogbo olólùfẹ́ mi kárí ayé o, Iye báyìí, mílíọ̀nù báyìí ni wọ́n gbé lẹ̀. Ṣùgbọ́n I must be sincere with you, láàárọ̀ ìlówó yẹn ṣe pé 200,000 owó tá a rí láàárọ̀ yìí. But mo dúpẹ́ lọ́wọ́ wọn bẹ́ẹ̀ yín tẹ́ ẹ sọ pé ẹ rí wa. Ẹnìkan pè mí lánàá, ibẹ̀ gan nínú mi ti bàjẹ́ jù. Bó tiẹ̀ tí nǹkan jẹ́ ya mi dáadáa kan, wọ́n fún wa ní $100. Owó wọn gan lówó tó kọ́kọ́ ní mínì ọdún. Àwọn náà kàn sọ mọ́rọ̀ fẹ́rẹ́ pé ṣó yẹ ká máa dáwó fún bandit. Bẹ̀tẹ̀ nìkan dídí pè mí lánàá tí yẹn sọ fún mi pé bàbá gbé bàbá gbàgede mi wà disappointed o. Bá lè ṣe máa sọ pé ká dáwó fáwọn bandit? Ọmọ tí wọ́n gbé yẹn, kí security lọ́mọ bó ṣe máa release ẹ̀ náà. Mo wò mo mi rí tó bá jọmọ tí yín ni wọ́n gbé sà, ẹ máa sọ irú ọ̀rẹ́ tẹ sọ yẹn. Ẹ jẹ́ tún wá já tuntun sí lẹ́nìí. Àṣebáwa ṣe sọ̀rọ̀ tán lánàá kò pẹ́, ó ní wọ́n pe ìyá àti bàbá ọmọ wọlé, ni wọ́n sọ fún wọn pé family tí wọ́n ti get pé kí ìṣọmọ máa yẹn, torí wọ́n sọ pé family táwọn gbé ọmọ yẹn lọ́dọ̀ ẹ̀ àti ọmọ yẹn àti family ọmọ yẹn, àpapọ̀ gbogbo owó tí wọ́n ná ti rí ó jẹ́ 20 million. Tí mi bá ṣí, tí n bá dẹ̀ ṣí, ẹnìkan wà nínú ilé yìí nísìn tí mo ní kó wá, kó máa wá bá gbogbo wa sọ̀rọ̀ lórí owó yẹn, because wọ́n ti fọ́nká sí gbòòrò ń sìn, wọ́n bẹ̀ sí ní dààmú nítorí táwọn Fúlàní yẹn sọ lánàá. Negotiator tí wọ́n gbé 20 million pé kó tiẹ̀ sì bá wọn fẹlẹ́ ìbẹ̀ wọn náà, wọ́n fóun lẹ́fun negotiator yẹn. Àwọn náà wá pé bàbá àti ìyá ọmọkùnrin yẹn wọlé lánàá pé àwọn olówó tẹ fi ránṣẹ́ o, ẹ sì ń ṣe àwàdà ní o, ẹ gbé 20 million wá fáwọn, ẹ ń ṣàwàdà. Àwàdà bíbó ni wọ́n níṣẹ́ fẹ́ gbọ́. Thursday ọ̀la tó ń bọ̀ ìlànà máa pa ọmọ yín tẹ́ bá ti tówó yẹn ò bá ti pé. Níṣẹ́ ni mo lanú gbà tí bàbá yẹn pè mí lálẹ́ àná tẹkúntẹkún pé kí n wá gbọ́n tí Fúlàní sọ. Mo níṣẹ́ record wọn, ó láwọn ò record wọn. Ẹ bá ti record wọn, ká gbé fáyé káyé gbọ́, káyé tún gbọ́ nǹkan tún sọ. Wọ́n ní bí group mélòó ló wà lọ́dọ̀ àwọn táwọn gbé bẹ́ẹ̀, wọ́n láwọn méjì péré ni wọ́n kù, àwọn ọmọ yẹn àti family míì, máa family méjì yẹn péré náà kù lọ́dọ̀ àwọn, kí wọ́n kọ́ tètè gbowó wá kí wọ́n gbà wọ́n, otherwise Thursday ìyá wọn máa yanjú ẹ̀, ìyá kú òun bẹ́ẹ̀, wọ́n á tún fọ́jà ẹ̀dùn wá lọ gbá wọn míì. Mummy wa tó ń wò mí, daddy wa tó ń wò mí, tẹ́ bàbá mi dá sọ̀rọ̀ ìsà, mo dúpẹ́ tẹ́ ti ṣe tẹ́lẹ̀ o. Ẹ̀yin tẹ́ ti ṣe, at least mo rẹ́ni tó fún wa 50,000 nú ẹ̀, mo rẹ́ni dẹ̀ fún wa 10,000, ó ní 2,000 wà, kódà ó ní 1,000 wà, kódà mo ró ní 3,000. Aṣáko gbowó owó yẹn ti lọ bí 240, mo ń bọ̀, ó ti tó 240, 246,000 as I think. Mo ṣe wò kí n tó máa bọ̀ nísìn. 3,000 kan wọlé ní àárọ̀ yìí. Owó yẹn ti di òní ₦246,885, ₦246,085 ó láti rí báyìí, ₦246,085. So àwọn kan náà ni wọ́n dá. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ bá mi dá. Àmọ́ mo tún máa máa bẹ̀ yín ni o, ẹ̀yin daddy wa tẹ́ ń wò mí, àtẹ̀yin mummy wa tẹ́ ń wò mí, irú eléyìí ò ní kàn yín sá o, kò ní kàn yín mà. Ọ̀dọ̀ bàbá gbàgede ìmọ̀ nìkan kọ́ ni wọ́n wá. Kódà àsàtàárọ̀ yìí, mo rí wọ́n send WhatsApp kan sí mi pé àwọn ti lọ sí bóyá Channels, bóyá TVC, wọ́n tún ti lọ pariwo ń bẹ̀. Wọ́n send ẹ̀ sí mi. Ok, òní wọ́n lọ channel kan ara wọn kọ́ lórí TVC àbí Channels lẹ lọ. Wọ́n náà ti lọ sí Channels. Ok, ó rè special appeal to Channel TV. Good morning, Channels TV. Please assist in bringing to the attention of Kaduna State government and federal government the case of kidnapping of Dr. Ganiya Olawale, her husband, squadron leader Popoola And a visiting teenage son of their friend. The wife, Doctor, mi fẹ́ máa ṣàlàyé gbogbo bọ́n ṣe jẹ́ lórí kínní, àbí ká ṣàlàyé gbogbo ẹ̀ ní ká máa hẹ́n, so ká máa kà bọ́n ṣe jẹ́. So wọ́n wá sọ pé the abduction took place, no, ibi tí wọ́n ti, the family has requested using all TV stations to come to our aid. If there is any way we can take it to the notice of Ogun State Governor and Kaduna State Governor and Oyo State Governor, even the federal government could come to our aid. Ibi tí wọ́n ti kọ́ síbẹ̀ pé wọ́n sọ pé ọ̀la ni mò ń wà.
The flyers.
Ok, ẹ mo ti rí, mo ti rí, mo ti rí. Wọ́n ní we are racing against the timeline, Thursday 18th of January 2023. We are racing against the timeline, Thursday. Definitely the timeline is Thursday, ọ̀la. Tóbi bá gbọ́ tí wọ́n pè pé ọ̀la la máa pa ọmọ ẹ, condition wo la rò póbi yẹn máa wà? Torí ẹ̀ ni mo ṣe ń bẹ̀ yín specially mà, mo ṣe ń bẹ̀ yín specially sà, ẹ̀yin tẹ́ ń wò mí, torí Ọlọ́run, ẹ wò, tó bá jẹ́ pé mo lè dọ̀bálẹ̀, ẹ̀yin tẹ́ ẹ ní lọ́wọ́ tẹ́ ń wò mí, ẹ má dágunlá. Ìyẹn kì í ṣe pé à ń raise owó fún bandit. Ẹ̀mí ọmọ yìí ló tiẹ̀ ṣì pàtàkì, pé tá a bá la dúró ti security Nàìjíríà, wọ́n á pa ọmọ yẹn lọ́la, kò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí i. Kì í ṣọ̀dọ̀ mi nìkan ni wọ́n wà o, wọ́n káàkiri, wọ́n ti fọ́n sí gbòòrò ń sìn, wọ́n ń wá owó láti rescue ọmọ wọn. Kì í ṣe pé wọ́n ń wá owó láti fi kọ́lé, kì í ṣe pé wọ́n ń wá owó tọ́mọ wọn fẹ́ travel out, wọ́n ń wá owó láti fi rescue ọmọ wọn kúrò lọ́dọ̀ Fúlàní. Ayé ò ní gbowó ìbànújẹ́ fún wa sà, ayé ò ní gbowó ìbànújẹ́ fún wa mà. Mo fi Ọlọ́run ọba tó dẹ́mi àti yín bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí ọ̀rọ̀ fund yìí. Ìbànújẹ́ ló jẹ́ fún mi látànà. Tó bá yẹ pé mo ní ọ̀nà kan tí mo lè gbé gbà ní, kémi náà kó owó yẹn cash, kí n kó fún wọn pé ó yẹ gbà ẹ lọ san. Ibi kò sí bá ṣe fẹ́ ṣe, condition tá a wà ní, that timeline is too small. Tẹ́mi mọ̀ pé bóyá ni wọ́n lè meet owó yẹn, I doubt it. 100 million, wọ́n ti sọ di 100 million, àbí ó ti kó 150, 100 million. Nísìnyí àti rí 20, ó kù 80, and we must look for the 80 today, otherwise tomorrow, this time tomorrow, Ọlọ́run má jẹ́ ká kọrin a ò fẹ́ kó lọ fọ́mọ yẹn. Mo tún fàsìkò yìí bẹ́ẹ̀ yín bàbá àti ìyá tẹ̀ ń wò mí nílé, nítorí Ọlọ́run ẹlẹ́dàá, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú ẹbí yìí. Ẹ̀yin tẹ́ ẹ ti bá wa dá sí, ẹ ṣé, mo dúpẹ́ o. Pàápàá jùlọ mummy wa always, daddy wa àti mummy wa, ẹni Ọlọ́run mọ̀ láti Amẹ́ríkà, wọ́n tuntun fún wa $100. Owó tí wọ́n ẹ̀gbọ́n ló kọ́ boost kìíní yẹn. Àtànà náà ti send ẹ̀, àwọn ò fẹ́ gbọ́rù nǹkan yẹn. Ẹ ṣeun, mo dúpẹ́ máa o. Owó yẹn ti wọ 240. Ní tí ìbá dùn mọ́ mi jù, tó máa dùn mọ́ mi jù ní kílẹ̀ ọ̀la mọ́ báyìí, káwa náà ti rí mílíọ̀n ká fi kún. Kán wá pè mí pé, "Bàbá Gbàgede, ẹ ṣe káàkiri gbogbo ayé o, a ti gbé owó yẹn lọ, wọ́n ti release ọmọ wa." Inú mi ìbá máa dùn ju pé kán pa ọmọ yẹn lọ́la, kán wá pè mí wípé wọ́n pa ọmọ yẹn. Mi ní jẹ́yàn the next one year, torí mi ní get system mi. Tó bá padà sọ fún mi pé wọ́n ti pa ọmọ yẹn lọ́la. Mo fàsìkò yìí bẹ̀ gbogbo yín. Ẹ jẹ́ kí n pe ẹni tó jẹ́ immediate younger brother sí family tí wọ́n gbé ọmọ yẹn lọ́dọ̀ wọn. Ọkọ làwọn jẹ́ immediate younger brother sọmọ yẹn, ọmọ bàbá ni wọ́n. Ẹ jẹ́ kí n pè wọ́n wọlé kí wọ́n wá bá wa sọ̀rọ̀ lé lórí.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B,
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167. Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Tí ẹ bá wojú bàbá wa tí wọ́n jókòó yìí, ẹ rí i pé nígbà tá a lọ record wọn nínú ilé wọn, ẹ rí bàbá yìí náà ń bẹ. Àwọn ni mo pè wọlé tí wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ mi lórí ṣíà tí wọ́n sunkún, tí mò ń sọ fún pé àwọn ni wọ́n wọ fìlà green tẹ̀ ń wò yẹn, tí wọ́n wọ aṣọ green. Àwọn ni wọ́n jẹ́ wọ́n ṣe jẹ́ sáwọn afẹnú ara wọn ṣàlàyé. Àwọn náà pè mí láàárọ̀ yìí, wọ́n sọ fún mi, mo lémi ti gbọ́ lánàá, bàbá ọmọ ti sọ fún mi. Wọ́n ṣe pè tán báyìí, tán jọ sọ̀rọ̀ tán lálẹ́ ni bàbá yẹn pè mí, ló sọ fún mi pé wọ́n ti fi ijọ́ síjọ́ tán máa pa ọmọ àwọn o. Wọ́n ti ní by Thursday wọ́n máa yanjú ẹ̀. Mo ní wọn ò ní yanjú ẹ̀ lágbára Ọlọ́run. Kò sí bó ṣe lè jẹ́, Ọlọ́run á bá wa minister sí ẹ̀mí wọn. Orí mi mú rí yẹn, mi ò mọ bó ṣe fẹ́, mi ì mọrú miracle ta lè perform between today and tomorrow tó fẹ́ fi raise 80 million. Mi ò mọ̀, mi ò mọ̀. Ọlọ́run á bá wa kó sí wọn nú. Brother mi, ẹ ra sà.
Ẹ káàsán.
Ẹ bá mi sọ̀rọ̀ fún gbogbo àárẹ̀ ayé.
Mo kí gbogbo ojú tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ sọ̀rọ̀ sókè.
Àbẹ̀ Ọlọ́run ọba, èyí tí Ọlọ́run ní kó kàn wá yìí, Ọlọ́run má fi kan ẹnì kankan.
Àmín o.
Ọlọ́run tó wá fi kàn wá náà látún wá sáàdì, abẹ́ kó tú wá lẹ́bẹ̀ẹ́. Òun lọ́ba tó lágbára láti ṣe ohun tó bá fẹ́ nígbà tó bá fẹ́. Ó lágbára láti pàṣẹ fún àwọn tí àwọn ẹbí wa ń bẹ lọ́wọ́ wọn kí wọ́n dẹ̀ tú wọn lẹ̀, kí gbogbo wa dẹ̀ dùnnú bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run bá tá à ń sọ yìí náà kò wá kí ń kọ́ kí a máa ṣe gbìyànjú. Èyí tó gbé wa dé bíbá yìí, gbìyànjú ká má jókòó tẹ̀tẹ̀rẹ̀ pa àti kíkọ́ làwọn á ń wò òun tó gbé wa dé bíbá. Èmi ní orúkọ tèmi ní Abdulhakeem Popoola. Mo jẹ́ àbúrò sí àwọn ẹbí tí wọ́n gbé ẹ bàbá ẹ̀mí àdé Popoola, ọkọ Dr. Ganiya. Mo wá láti tó wá ṣàlàyé ibi tọ́rọ̀ dé. Kò dùn mọ́ wá nú ká wá báyìí. Ohun tó dájú ni pé tí wọ́n bá kó gbogbo ẹbí wa papọ̀ pátápátá pátápátá, tá a bá sọ pé 5 million, àfi tí gbọ́ ni. Ohun tó dẹ̀ dájú ni pé tí wọ́n bá ní ká máa wo, wọ́n á bèèrè lọ́wọ́ ẹbí kọ̀ọ̀kan, ká wo account number ẹ̀, balance, account balance wa, àwa yẹ̀ wò, á rí 1 million odidi ń bẹ̀ tí wọ́n fọwọ́ kàn. Ah, mọ̀ ó rí ẹ̀. Ṣùgbọ́n èyí tọ́lọ́run fi kàn wá yìí, àgbà fọlọ́ kọ́ ṣẹlẹ̀ ṣe dáadáa fún wa, kó jẹ́ ká dún lẹ́yìn ẹ̀. Èmi tó wá jókòó yìí, ọ̀nà méjì ló fi gbà kàn mí. Mo jẹ́ teacher fún ọmọ tí à ń sọ yìí. Mo kọ́ jáde secondary school. Ó wá admission lọ sí ibi tí Kaduna State ni. Ní tí mi dẹ̀ mọ̀ pọ̀ dẹ̀ ẹ̀gbọ́n mi gan ló fẹ́ stay, ọ̀tọ̀ ni ẹni tó connect ẹ̀ mọ́ ẹ̀gbọ́n tèmi tó fi lọ stay síbẹ̀. Ìgbà tó rọ̀ ṣe àṣẹ òṣàpá Abdulmugni, ọmọ mi náà ni. So èèyàn méjì ló kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ẹbí mi àtọmọ iléèwé mi. La fi wá sáré tọ̀ gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo ojú tó ń wò wá ní Nàìjíríà bíbá àti ní òkè òkun káàkiri gbangba láyé. 80 million tó kù, òun náà ni a sáré tọ̀, a sáré wá pé kẹ́ bá wa gbìyànjú, kẹ́ bá wa dá sí i. A mọ̀ pé tẹ́ bá ṣe tọkàntọkàn, tẹ́ fi ìdùnnú ṣe, Ọlọ́run á wọlá pé tó ẹ̀yin náà mú jáde níbi tí tó ti rọrùn tágbà ọ̀sán kan tó kù lẹ fi ṣe, Ọlọ́run wọlá bí àgbàdo táwọn náà ṣe. Nǹkan méjì mo wá béèrè lọ́wọ́ níbí báyìí o. Owó nìkan kọ́, gbogbo apá pátápátá la súnmọ́ Ọlọ́run níta ti súnmọ́ Ọlọ́run ọba. Àmọ́ ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ sí jù lọ nínú gbogbo àwọn tó ń gbọ́ ètò yìí.
Nínú àgbà tó ń dá sátijọ́ yìí, kí gbogbo wa ká wá fi ẹnu wa àti ìsúnmọ́ Ọlọ́run wa tábí tá súnmọ́ Ọlọ́run sí táwa gan mọ̀ pa súnmọ́ Ọlọ́run, ká tó fi bẹ Ọlọ́run lórí ẹ̀. Òru mọ́júmọ́ èní tá bá fi gbàdúrà, pẹ̀lú èyí tá bá tún dá sí, a mọ̀ pé Ọlọ́run ọba tó máa ń tó ní kápá lórí gbogbo ẹ̀mí tó dá yóò bá fọwọ́ ba ẹ̀mí àwọn ẹni ibi tá à ń sọ yìí, yóò bá tún wọn, yóò bá jẹ́ kó tú wa sílẹ̀ kí a gbọ́ ìròyìn ayọ̀. Wọ́n bá gbà tó máa fi máa pè wá, tó máa fi dìgbà tó máa tún máa padà wá, kí a wá fún wa ní ìró ìdùnnú ní pé àwọn ẹbí wa ti padà sílé. Bẹ́ẹ̀ la ṣe bẹ́ẹ̀ la ṣe tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba. Wọ́n ṣe láì ṣe bẹ́ẹ̀ fún wa náà. So àwọn pé tó bá di wọ́n pè wá tó bá yẹ tí gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ bíbà, tó bá ṣe tí pé 80 million yẹ, iye báyìí tá tún ti rí 100 million yìí tẹ́ béèrè, ó ti pé gbé pẹ́lí díẹ̀ sí o. Bí Ọlọ́run lè tún fẹ́ ojú àánú fi ilé wọn bá, kí wọ́n gbà bẹ́ẹ̀, kí wọ́n dẹ̀ tú wọn sílẹ̀ lálẹ́ àtàlàáfíà. A mọ̀ pé kò sí, Ọlọ́run pàtàkì ẹ̀mí tó pọ̀. So pàtàkì ẹ̀mí náà làá náà fi ọwọ́ pẹpẹ ń pa. Wọ́n yẹ pé báyìí kókó kù, àìmọye àwọn tó wà láyé. Ọlọ́run ò fẹ́ ká sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò dẹ̀ fẹ́ ká wò bẹ́ẹ̀ gan lásán, Ọlọ́run ò fẹ́. Torí ó pa wá láṣẹ pé gbogbo ọ̀nà tó máa fi protect ẹ̀mí, kódà ẹ̀mí ara gan apá nípa àkápá láti gbà ló pa á láṣẹ. So ìyẹn inú yín náà ló jẹ́ pé àwa ò pètò ìgbìyànjú tá lè ṣe náà ni pé nígbà tá a ti tẹ̀lé ilé jọ, ọ̀nà jọ, tó jẹ́ pé ibi tá a dé náà ni wọ́n ti kà sí wa létí yìí, àwọn pòtò ká tó tún wá bẹ gbogbo etí tó ń gbọ́ wa àtojú tó ń wò wá ní dídí àsìkò yìí kí wọ́n tó bá dá sí i, báwọn ṣaláì ṣe ní ìrọ̀rùn fún ẹnì kankan wa. Àbí Ọlọ́run bá gbogbo àwọn tó bá dá sí i ní tọkàn, ní tẹnu, ní tí ó tọwọ́ bàpò, ohun jáde, àbí Ọlọ́run bá kó má jẹ́ kí ó fi rí lé ìgbà láíláí. Àtún nígbà tá a wá padà wá ká tó wá máa tọrọ fẹ́ lòmíì ni tó dá sí náà ọ̀rọ̀ yìí. Gbà, èmi mo dá sí ní ìjọ báyìí báyìí báyìí, wọ́n ti gbọ́ ọmọ tèmi náà, Ọlọ́run máa kó tẹ ẹnì kankan jáde.
Àmín o.
Ọlọ́run ọba tó ní ìṣọ́ lọ́dọ̀, tó jẹ́ pé iṣẹ́ rẹ̀ ó nípọn ju gbogbo ohun tó bá máa nípọn lọ, a fi bẹ̀ kó máa fi ṣọ́ ẹnì kankan wa níbikíbi tá a bá wà.
Lórí ọ̀rọ̀ pípè yẹn, ṣé lóòótọ́ ni wọ́n pe bàbá ọmọ yẹn?
Bẹ́ẹ̀ ni, wọ́n pè torí níbi tí group tó ń create tí a fi àwọn àbí mẹ́ẹ̀ẹ́ta tí máa ń mọ update láti kó èmi náà jí pé kí n ṣe tàjúdù ni.
Tẹ̀rí kìíní yẹn.
Wọ́n bá wò tó bá ti message bẹ́ẹ̀, màá sáré wò pé ṣé wọ́n tàtẹ̀ máa tètè respond sí ni. Wọ́n bá rí tí wọ́n bá kọ síbẹ̀ pé tó wọ́n ti pè, wọ́n ti fún wa dé. Kódà gbogbo flyer tẹ́ ẹ rí tí à ń send yẹn, o ìkan náà àwọn ẹbí computer engineer ni. Òun ló designer, òun ló bá design ẹ̀, ló ṣàtúntò tún update ẹ̀, ló tún update, ó tún ṣe design ẹ̀ títí títí pé tó lọ́wọ́ òru yẹn náà ló ṣe gbogbo design pé tó èyí tí lè máa mọ̀ yìí o, gbogbo tá a bá mọ̀ kí a máa send ẹ̀ sí. Tẹ́lẹ̀ bá ní ká tó ti ìjọba tó ìjọba ìgbìyànjú táwọn náà ń ṣe ni wọ́n ń ṣe. So a gbọ́dọ̀ máa wò tẹ́tẹ́rẹ́. Gẹ́gẹ́ bí mọ̀ ìjọba ìbá ti lọ ti lọ nìyẹn, àwọn ẹbí ló máa padà wá kù sí lọ́dọ̀ la fi. So wọ́n pè, wọ́n dẹ̀ mú wọn sọ àwọn ọ̀rọ̀ yẹn. Mo ní pé tí a bá ti rí owó yẹn pé máa fi di ọ̀la pé ó ṣe é ṣe kí
Ẹ má sunkún lórí program, wọ́n sunkún lórí program báyìí.
Ó ṣe é ṣe kí A lose àwọn ẹbí wa.
National TV lẹ́wà.
Àbí Ọlọ́run bá kí wọ́n ṣe láì ṣàánú wa.
Bàbá wa Dàpọ̀ Abíọ́dún, bàbá wa Olúọmọ, ó dàpọ̀ Olúọmọ ní Speaker Ogun State ń jẹ́. Bàbá wa Olúọmọ, Governor Ṣèyí Mákindé lọ́yọ̀ọ́ State, Governor of Kaduna State, mo fàsìkò yí pé everybody yín àti bàbá wa President Bọ́lá Tinubu, ẹ má jẹ́ kí ilẹ̀ yìí bàjẹ́ o, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Tinubu, ẹ bá mi pè é, ẹ bá mi sọ fún un. Mo sọ́njọ́ kìíní àná bí nígbà tí mo ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká support ìjọba Tinubu. Mo ń sọ́njọ́ yẹn pé kì í ṣe pé mo ń support Tinubu, kò yí ọ̀pọ̀lọpọ̀ ní o, but torí pójọ́ ọmọ Yorùbá, àfi ká support ìjọba ẹ̀. Ẹ sà, renewed hope lẹ promise wa o, renewed kidnapping là ń rí yìí o. You promise us renewed hope, but we are seeing renewed kidnapping. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, the types of kidnapping tó wà látọ̀dọ̀ àwọn Fúlàní, Kẹ́rìn ní títì kí wọ́n jí yín gbé ni. Wọ́n kì í wọnú ilé gbé èèyàn tẹ́lẹ̀. Bẹ̀tí wọ́n ti wá lọ modernize ẹ̀ sìn, wọ́n ti renew rẹ̀. Hope tó dẹ́kun tá à ń rí sìn, renewed hope tó kù tá à ń rí ni kí wọ́n máa wọlé gbé odindi family complete, of which tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kí ni ká ṣe sà? Àwọn ọmọ mẹ̀kúnnù ni wọ́n gbé o, wọn ò gbé ọmọ ti yín o, wọn ò gbá àwọn ọmọ ẹ̀yin olówó o, wọn ò gbé ẹ̀yin ọmọ elite o. Àwa ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ wa, àwa tálíkà, àwa tálákùúta, àwa mẹ̀kúnnù, àwọn ọmọ wa náà ń gbé àtàwọn ẹbí wa. Wọn ò dẹ̀ níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú tó ń ṣe sà. Àwọn kan wà nù ìjọba o, àwọn kan wà ní tó jẹ́ elite o, tí wọ́n ń gba owó yìí lọ́wọ́ àwọn Fúlàní, tí wọ́n ń di àwọn Fúlàní sí wa. Nítorí pé mo rò dáadáa, kí ni Fúlàní fẹ́ 100 million, 200 million, 500 million ṣe? Fúlàní tó ń dẹran kiri inú igbó, wọ́n bá ti mú fúra tán mọ̀ jẹ́ tán. Níbo ni wọ́n ti rí àwọn sophisticated weapons yìí? Ṣé kìí ṣe pé àwọn elite ni wọ́n ń rán àwọn Fúlàní kan máa ṣiṣẹ́ tó ń ṣe yìí? Ṣé kìí ṣe pé àwọn ni wọ́n ń lò wọ́n kan máa túbọ̀ fi ìyà jẹ àwa mẹ̀kúnnù sí báyìí láìṣẹ̀ láìrò, tí wọ́n ń gbà lọ́wọ́ tán ya gbà lọ́wọ́ Mary, tí wọ́n ń gbà lọ́wọ́ àwa tá a ní? Ẹ wò ó, ẹ wo àwọn ẹbí ni wọ́n ń sáré káàkiri. Àwọn ẹbí kan dẹ̀ wà tó jẹ́ pé that 100 million is like ₦100 lọ́wọ́ wọn. Ẹ lè rọ́mọ wọn Nàìjíríà, wọ́n ti gbọ́ ọmọ wọn travel o, kí Fúlàní bá máa jí wọn gbé o. Àwọn tó dẹ̀ yẹ kí Fúlàní máa jí gbé nìyẹn o. Àwọn ọmọ tálíkà ni wọ́n ń jí gbé. Ẹlòmíín wà náà, ọmọ tán jí gbé, òbí ò rí, kò rí 100,000 rí. Tẹ́ni ó lọ 100 million wá, ẹ ti mọ̀ pé ìyẹn máa fi kú ṣèfàjẹ ni, torí táyé parẹ́ kò lè rí 3 million kó jọ. Ta ló mọ̀? Ta ló túmọ̀? Ta ló fẹ́ bá rèsì irú ẹ̀? Bí mo ṣe pariwo tó lánàá tó kódà ẹkún tí mo sun lẹ́yìn program, àwọn staff mi gan, gbogbo wa la jọ sunkún bí ìlànà àfi bí pàṣọdún ẹkún. Pẹ̀lú ẹ̀ náà, èló la rí? Not up to 300,000. Torí pé àwa mẹ̀kúnnù à lówó lọ́wọ́, àwa mẹ̀kúnnù àkókò ìlú yẹn ò rẹ́rìn, kò rẹ́rìn fẹ́nikẹ́ni nínú wa. Bẹ́ẹ̀ táwọn tó ń nífọ̀n tán lè kọ́ná wọn ní wórúwá wọn ní bá wa dá sí i. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè pè mí, "Bàbá Gbàgede, ó yá, send account yẹn ká gbọ́ èló ni." 100 million, ok, má worry. Kádẹ́ gbọ́ gbagbagba, 100 million yẹn wọlé, ẹ lọ gba àwọn family yẹn lẹ̀. Àwọn kan wà tọ́lọ́ fún bẹ́ẹ̀ o, wọn ò ní dá sí ni o. Tax, owó tax tá a dẹ̀ san la gbọ́ tí wọ́n ń jí kó ń gbogbo gbà yìí o. Ẹnìkan ṣe Emefiele nìkan 4 trillion. Former tó tiẹ̀ bí mi nínú o ní Ministry of Humanitarian kan láwọn dálẹ̀, wọ́n ń lo ministry yẹn kówó mọ́ ni. Èmi ò rí nǹkan tó fi ministry yẹn ṣe. Humanitarian service mélòó náà render fún wa? Tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ní North, mélòó lẹ ṣe lẹ̀ Yorùbá o? A dẹ̀ ń pariwo wọn Nàìjíríà, ẹni mélòó ló ti benefit from humanitarian service or Ministry of Humanitarian and Poverty Alleviation? Ó dẹni mélòó lẹ̀ Yorùbá tó benefit ń bẹ̀? Kí ni tẹ́ fún wa jẹ rí? Kí lẹ fún wa rí? Kí lẹ há fún wa rí? Òye ló lẹ fún wa rí? Wọ́n ẹni tó mínísítà tó bá ti gbé tí ministry yẹn báyìí, àwọn èèyàn lọ bẹ̀ lọ gbowó ọ̀fẹ́ jáde ni láwọn ara wọn. Ẹ́ afàsìkò yìí pé gbogbo yín, ẹ bá wa jọ, ẹ jọ, torí Ọlọ́run, ẹ jọ, àti family yìí àti family tí wọ́n ń pa wọ́n, bọ́ ṣe ń pa wọ́n tán ti pa mẹ́rin nínú wọn, ẹ bá wa ẹ rescue àwọn ẹni yìí. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ní fún bandit lówó, ó dé bá wa ṣètò kí security kan bá wa release wọn. Ṣáfẹ́ sọ pé àwọn Nigeria military wọn kápá àwọn ẹni yìí ni? Ẹ bàbá Tinubu, ṣé lóòótọ́ làwọn Fúlàní ti gbàjọba lọ́wọ́ yín? Torí ìta dẹ̀ rí ìṣesí wípé wọ́n ti gbàjọba lọ́wọ́ yín ni o. Tí kì bá ṣe pọ́n gbàjọba lọ́wọ́ yín, renewed hope lẹ promise wa, renewed ìyà là ń rí, renewed kidnapping là ń rí, renewed ìyà, ebi ó ládẹ̀ rí yìí o. Ẹ bá wa ṣe òun ti sọ tẹ́lẹ̀ wípé ẹ jẹ́ ká fún bàbá yẹn láàyè, ṣùgbọ́n tó bá tó àsìkò tá a bá rí nǹkan dáadáa, à á pariwo síta.
Ìtò ṣẹlẹ̀ yóò bójú mu sà, ẹ bá wa tún ṣe, otherwise kan pín Nàìjíríà. Tẹ́lẹ̀ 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 tẹ́lẹ̀, I must be sincere with you, tẹ́lẹ̀ tẹ́lẹ̀, my thought is that Nàìjíríà sì máa dáa, but bí mo ṣe ń wò yìí, èmi ò rí any solution mọ̀ nú ọ̀rọ̀ Nàìjíríà ju kán pín lọ o. Kọ́ jẹ́ káwọn Fúlàní máa bá tiwọn lọ, wá lè bá wọn ṣe mọ́, ọ̀rọ̀ wa ò papọ̀. Wọ́n ti colonize north, kan dúró north wọn jẹ́jẹ́, kọjá kó ní kálukú kókó gbọ́mù yẹ o. Èèyàn ra kòtà, wọ́n lọ raise mílíọ̀n mílíọ̀n mílíọ̀n, 100 million, 200 million fún kọ́ máa fi bẹ̀bẹ̀ bẹ Fúlàní. Adẹ̀ ń wò ẹ̀dẹ̀ rí kankan ṣe sí ẹ̀yin dẹ̀ wá jọba. Ó tán di yín báyìí. Ẹ̀sà sẹ́yìn ló kàn, ibi tẹ́ fẹ́ bàjẹ́, ibi tẹ́ fẹ́ bàdé rèé. Ibi mo jókòó sí o tí mo fi àìmọye ọ̀tá tí mo gbà nítorí yín dọ́là. Tí bá ṣe fídíò tẹ́lẹ̀, mo rí 30, 50,000 views táwọn èèyàn wò mí tẹ́lẹ̀. Nísìn tí n bá rí 12,000 sìn, kí n kú oríire ni. Àwọn èèyàn bínú kúrò lórí channel, wọn wò mí mọ́ torí pé gbogbo wọn misquote mi, wọ́n rò pé mo gbowó lọ́wọ́ Tinubu. Bọ̀bọ̀ wò kó jẹ́ Yorùbá, ẹ jẹ́ ká support ẹ̀. Yìí tó dẹ̀ rí yìí, a lè solicit kan support because ìjọba yìí ń fìyà jẹ wá ní ìnira ìpọ̀. Kí lẹ fẹ́ ká ṣe? Ó làwọn ẹbí ń ké kiri yìí nísìn. Ó dá mi lójú pé látànà tí wọ́n ti pe ìyá ọmọ yẹn, mi lè sọ bàbá ọkùnrin sì lè rárá gba nǹkan sí bẹ́ẹ̀. Láti àná tí wọ́n ti pe ìyá yẹn, ìyá yẹn ò lè jẹ́yàn mọ́ dìsìn. Mi ti fojú mi kan, ṣùgbọ́n dá mi lójú pé kò lè jẹ́yàn mọ́. Àbí ta ló máa gbọ́ kú ọmọ ẹ̀ tínú ẹ̀ máa dùn? Bá máa pa ọmọ ẹ̀ lọ́tún la o, ọkọ ẹ̀ wá balẹ̀, àwa nìkan lọ pa lọ́mọ tó ti tọ́, tó ti wọ yunifásitì. Ta ni irú ẹ̀ jẹ́ ṣe? Ta ló jẹ́ gbarú ẹ̀ nù wa? Ẹ sà, ṣé bí ká ṣe máa bá lọ rèé? Ṣé bí ká ṣe máa bá Nàìjíríà lọ rèé? Ṣé wọ́n Nàìjíríà wa èrè tẹ́fẹ́ fún wa bẹ́ẹ̀ ni? Ṣé rí pé ti fún gbogbo àwọn tó ń pariwo pé ká pín? Ṣé rí pé ti fún wọn lọ́rọ̀ sọ? Ṣé rí pé ti jàre wa báyìí? Ṣé rí pé ti jàre wọn Nàìjíríà? Ẹ ṣé rí sí pé wọn parọ́? Ṣé rí pé lóòótọ́ lóòótọ́ ni ó ti wà overdue kí Nàìjíríà pín? I am saying it out for the first time, I support that notion. Mo support the motion yẹn pé kí wọ́n pín Nàìjíríà because we cannot continue like this. We must be sincere with ourselves. Nǹkan ò fararọ́ o. A lè máa continue báyìí, kan máa wọlé kanlẹ̀kùn, kan máa gbé èèyàn lọ, gbé family wọn wà ní gbé nìkan ní gbé méjì. Gbogbo omi tó bá gbánu lé yẹn, tọmọtọmọ náà máa kó. Wọ́n dẹ̀ tún wá dájú débi pé wọ́n máa yìnbọn pọ́nmọ́. Àwa nílùú yẹn settle ní gbogbo country àgbáyé. Ìdánwò láti gbọ́ pọ́n ti ń ṣerú ẹ̀rí àfi Nàìjíríà. Sórúkọ yẹn ń rò wá lóòótọ́ ni. Àwọn èèyàn sọ pé Nàìjíríà ló ń jẹ́ pé ìlú yẹn o láti ń jíríyà. Ṣó yẹ ká máa jíríyà lóòótọ́ lóòótọ́? Bàbá, ẹ bá wa wá nǹkan ṣe sí i, ọrùn yín ló wà o. Ìbànújẹ́ mi wá ni pé àwa ń rí gbogbo àwọn tí wọ́n jẹ́ elite ọ̀hún, wọ́n flẹ́jọ̀ kiri, wọ́n flẹ́jọ̀, àwọn ọba wa náà ń gbádùn kiri bí ẹni pé kò sí nǹkan kan. Ó yà mí lẹ́nu gan pé bàbá Tinubu bọ́ ṣe ń jẹun tó ń wọnú wọn kò yé mi. Èmi ò lè jẹ́ president kí n jẹun tó wọnú wọn pẹ̀lú bí ìlú ìṣe ń rí. Ìbànújẹ́ ló máa jẹ́ fún mi. Mi ní mọ̀ nǹkan tí mo lè ṣe mọ́. Kódà mo ṣe ń ṣe tàjúdù, mo ṣe máa ké kiri pé ẹ gbà mí, ẹ wo òlù tó fi mí ṣe olórí ẹ bó ṣe rí. Ǹjẹ́ a nírònú rárá lórí bí ìlú ìṣe ń lọ rárá mọ́? Kí ni program wa tá à ń ṣe? Ọdún mélòó la fẹ́ fi pilẹ̀ wèrè kò tó já? Bàbá, ara ní àwọn èèyàn o. Ìtí Fúlàní tún gbé káàtì ẹ̀ wá sọ pé bí lásán lẹ fi pa wá, ṣe bí ìbàdà ṣe bẹ́ẹ̀ mi wá sí wà bẹ́ẹ̀ mi bá dẹ̀ wà, ìrètí ń bẹ. Bọ̀tọ̀ ní kú òjijì tí wọ́n fi ń pa àwọn ọmọ wa, ìkíni ká ṣe? Àwa náà ò bọ̀ nú ẹ̀ o, kọ́ lọ́ọ́ má jẹ́ kó kàn wá ní o. Èmi rò pé ó ti stop ni. Èmi ò mọ̀ pé renewed strategy ni wọ́n lọ mú wá. System tí wọ́n tún wá bẹ̀rẹ̀ yìí, this is a very very barbaric system. Kò ṣeé gbọ́ sétí. It's too appalling káwọn èèyàn máa gbọ́ pé wọ́n ń kanlẹ̀kùn, wọ́n ń gbé odindi family nínú ilé wọn láì rárí fẹsẹ̀ sùn. Ṣé bí a kì í gbélé ẹni gbénu ilé ẹni ká forí rọ́ ká fapá jẹ́ là ń gbọ́ ẹ láyé jọ́hún lẹ sọ́dà báyìí. Bó bá tilẹ̀kùn ilé ẹ̀ pàápàá fúnra ẹ ló ṣí armed robber náà sílẹ̀kùn fún tẹ́lẹ̀. Nísìn, armed bandit ló dẹ́dà. What have we done wrong? Níbo la ti miss ẹ̀ Nàìjíríà? Kí ló yẹ ká ṣe tá a ṣe?
Kí ni tó dé gan? Kí ló yẹ kó ṣẹlẹ̀? Sir, my candid opinion is that ẹ jẹ́ kó ní kálukú máa lọ ilé tó bá láwọn fẹ́ lọ o. Nàìjíríà ò kò rọrùn mọ́ o. One Nigeria is no more working, no more one nation bíi tayé Awólọ́wọ̀. Kò sí one nation mọ́ o. Ìyà nìkan la fi unique Nàìjíríà. Ìyà, kí ló dé? Àwọn ọmọ tí yín dẹ̀ wá lu òyìnbó káàkiri, and the minister for education, I'm too sure kò sọmọ ẹ̀ ní university àbí secondary school Nàìjíríà. Ẹ bí àwọn ọmọ minister of education, ẹ bí pé kó káwọn ọmọ ẹ̀ jáde kárí. Gbogbo wọn wà lóyìnbó tó ń kí tó ń kàwé. It means pé wọn ò ní confidence inú education Nàìjíríà. Àwọn ọmọ àwa tálíkà dẹ̀ lọ bẹ̀. Owó ńlá gan, kódà wọ́n tún deny wa láti ilé education pàápàá, torí pé school fees tí wọ́n ń gbé jáde ntí tálíkà kò lè meet up ní. Àwọn kan ọmọ school kan sì wọ́n sì strike lẹ́nu ọjọ́ 3 tí wọ́n gbé placard kiri, tí gbogbo kan ọlọ́pàá di tear gas mọ́ wọn lójú. Ẹ́ kí ni tá a ṣe gan? Kí ló dé? Tó bá dẹ̀dẹ̀ yan ọdún 4 yẹn tó fẹ́ ká tò sínú òjò inú ẹ̀rùn ká máa wá dìbò fún yín, ṣé ẹ̀ṣẹ̀ ni láti fún yín mandate pé ká ẹ̀ ṣe olórí fún wa ni? Àwọn National Assembly, àwọn yẹn busy lórí ìmọ̀ akówó, lórí ìmọ̀ ara tó wù wọ́n. Ìyà ń jẹ́ Nàìjíríà, ra mọ́tò 250 million. Ẹ lọ wo gbogbo hospitals wa, they are all dead, dead zone ni wọ́n sìn. Oògùn wọn ò ní ní wọ́n á kọ́ fún yín ní kẹ́ ẹ lọ rà ń ta wá. Kò rí báyìí láyé Awólọ́wọ̀ o. Bẹ́ẹ̀ bá ṣe jọ ọmọ ìlú adíde o. Ìtí Lamido sì sọ yẹn, ó ń tọrọ ẹ ní o. Tíyà yẹn bá dun ọmọ Nàìjíríà, wọ́n dìde, wọ́n wá revolt o. Ó ṣẹlẹ̀ Sri Lanka láìpẹ́ yìí o. Láìpẹ́ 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 yìí ló ṣẹlẹ̀ Sri Lanka. Nígbà tí ìyà yẹn dójú ẹ̀ fún wọn, kò sẹ́ni tó kọ́ wọn. Kódà wọn ò ṣe meeting, wọn ò mújọ́ kan. Oníkálukú wọn kàn ìpàdé lẹ́sẹ̀ ògbèjì ni wọ́n sọ pé lẹ́nìí enough is enough. President yẹn padà sá lọ ni. Gbogbo àwọn political functionaries ìtọ́wọ́gbámúnú wọn já sí òwò ni. Láìpẹ́ yìí, mo rí fídíò kan tó já mínísítà kan sí òwò láìpẹ́ yìí, láìpẹ́ yìí. All over Africa, kí ló ń ṣàwọn olórí wa náà? Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ wa? Àwọn tó ń jówó kó, àwọn yẹn busy, wọ́n ń jówó kó ń tiwọn. Ẹ̀tún wá ń dẹ Fúlàní sáwa tá a mọ̀ kankan kí wọ́n máa gbé wa, kán gbé family wa sá lọ pa wọ́n dànù tó bá ti fún wa lówó. I'm too sure, I am too sure, mo tún fọwọ́ gbáyà pé Fúlàní ní kọ̀ọ̀kan ló ń gbọ́ owó yẹn tí wọ́n ń gbà, ó ti lọ́wọ́ onílé nú. That money is too much. Kí Fúlàní lóhùn nìkan fẹ́ gba 100 million, 700 million. Ṣé Fúlàní tó sunú igbó, ṣé inú igbó ló ń kówó yẹn sí ni? And the funniest part ni pé bá mi kọ right, bá mi play right up yẹn, ìkọ́nù inú àwọn tọ́jọ́ jẹ́ olóṣèlú náà tọ́jẹ́ jẹ́ àgbà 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 ẹ̀tù, ìyẹn sọ pé gbogbo investigation táwọn ṣe lórí owó táwọn Fúlàní gbà, wọ́n ní through banks ni wọ́n fi ń gbà wọlé. Tá ní bank account? Gbogbo akọ́dẹ̀ lọ bá wọn ṣe negotiators. Ṣé Nàìjíríà ò rí wọn ni? Kò sí security tó ráwọn negotiators wọn. I am too sure gbogbo àwọn security wa mọ ibi táwọn Fúlàní wà. They are not ready to just arrest them, which means ó sì wù wá kí security yẹn sì máa rule Nàìjíríà. Ó sì wù wá kó sì máa fìyà jẹ tálíkà, nítorí pẹ́yìn olówó náà mọ̀ ń pa ẹ̀. Ẹ arákùnrin ló sọ̀rọ̀ ẹ̀. Ó ní gbogbo investigation táwọn ṣe pátá, ó ní pé báǹkì wa làwọn bandit yẹn kówó yẹn lọ. Account ta ni? Ta ló bá wọn gbà á? Because I begin to think, èèyàn gbé 700 million sínú igbó, kí ló fẹ́ẹ́ fi ṣe nínú igbó? Ẹ̀dẹ̀ lọ kó bọn ìbọn, àwọn ìbọn táwọn army wa gan òní ni wọ́n ló wà lọ́wọ́ àwọn bandits. Àwọn sophisticated and powerful, powerful ammunitions ó ní wọ́n ní lọ́wọ́. Àwọn ìbọn tó jẹ́ pé tí wọ́n bá ti gbé kúrò ní safe knob, ó yìn lọ fúnra ẹ̀ nìyẹn. Ìbọn tó lè ní 20 rounds láàrin ìṣẹ́jú kan ló wà lọ́wọ́ wọn. Ẹ́ gbogbo camouflage Nàìjíríà lẹ ti kó fún wọn tán. Ọlọ́pàá òògùn, aṣọ ọlọ́pàá, aṣọ army, wọ́n kúnnú àwọn forces yẹn lọ bìbà. Bẹ́ẹ̀ bá lẹ̀ fẹ́ lọ mú wọn, wọ́n ti fún wọn lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ bá ẹ̀ẹ́dẹ̀ ṣàánú àwọn aráàlú, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ikú gbóná ẹ má fi pa wá. Ẹ̀ṣẹ̀ kọ́ láṣẹ nípa ìdìbò fún gbogbo yín.
Nítorí funny jù ni pé àwọn èèyàn tó máa nọra wọn torí idiot kan. Ẹ kíní kan ló dáa, kíní àwọn tó ń nífẹ̀ẹ́ wa tí wọ́n fẹ́ kí Fúlàní báyé wa jẹ́ tán. What have we done wrong? Bàbá Tinubu, ẹ má yẹ kán bàjọba yín jẹ́ o, ẹ wá nǹkan ṣe sí o. Bẹ́ẹ̀ máa invite àwọn external security ni kí wọ́n wá bá yín dá sí tí wọ́n tágbára ò bá ká mọ́. All these Fulanis must go down and they must be, tó o bá pa wọ́n kán return wọn padà sílùú wọn tán ti wá. Ara ní ọmọ Nàìjíríà, ìyà yẹn ń jẹ wájú o. Mo fi Ọlọ́run bá bẹ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans mi pátápátá, nítorí tọlọ́run, gbogbo tá a sọ yóò tó 24 hours mọ́. Kò ní dáa kí n fetí mi gbọ́ pé bàbá gbàgede, ẹ má dààmú mọ́ o, wọ́n ti yanjú ọmọ yẹn. Kò ní dùn mọ́ mi. Kódà mi ò ní get system ara mi rárá rárá. Ìtí ìbá dùn mọ́ mi sà àti mà òun náà ní kí n gbọ́ pé adúpẹ́ o, wọ́n ti release gbogbo ẹbí, àwọn ọmọ yẹn ti wálé o, ọmọ yẹn ti wálé, àwọn ọkọ àtìyàwó náà ti padà sílé wọn. Kódà inú mi ìbá má dùn o. Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí la ṣe? Bá mi mo ṣẹ̀fẹ̀ ní kó bá ń gbé account yẹn síta ni. Torí tọlọ́hun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, gbogbo ojú tó ń wò mí pátá. Mo sọ lánàá pé no amount is too small, no amount. Kódà kéèyàn fi 1,000 síbẹ̀, owó ni. Kódà kéèyàn fi ₦500 síbẹ̀, owó ni. Béèyàn 1,000, fídíò tá a ṣe lánàá, almost 8,000 ti wo fídíò yẹ kí n tó jókòó síbí. Béèyàn 8,000 yẹn bá wá dá one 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 1,000, ẹjọ́ èlò nìyẹn? Kì í ṣe 800,000 nìyẹn ní 8 million. Kéèyàn 8,000 yẹn kó dá one 1,000, 8 million nìyẹn. Allahu Akbar. So ká ní gbogbo ojú tó wò mí lánàá tó ti wo 8,000 tó ti wo fídíò yẹn, ṣó calculation yẹn correct ṣá?
Mathematics ni wọ́n ṣe.
Mathematics lẹ ṣe. So téèyàn kọ̀ọ̀kan bá dá one 1,000, ó jẹ́ 8 million.
Tí èèyàn 1 million bá dá 100 naira, 100 million máa pé.
Èèyàn 1 million 100 million ti pé.
Bá dá 100 naira. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, ẹ wò.
Èèyàn 1 million 100 naira.
Ẹ jọ Torí ọlọ́ mi tí ẹ tí léèyàn tó 1 million, ṣùgbọ́n ní subscribers, mo ní 70 something subscribers, 70 something thousand subscribers, but nínú àwọn constant viewers mi, mo sì máa ń rí 12,000 wò mí, mo sì rí 15 gbà mí wò mí. Ẹ get, tí n bá rí èèyàn 15,000 tó wo fídíò kan, tẹ́nì kọ̀ọ̀kan wá sọ pé èmi ò lówó lọ́wọ́ ṣùgbọ́n máa dá 1,000, tí èèyàn 15,000 bá dá one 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 1,000, owó yẹn ti ju 10 million lọ nìyẹn. Ìbá má dùn mọ́ mi ká gbé kí 15 million tún kún 20 million. Mo dẹ̀ mọ̀ pé kí ìṣọ̀dọ̀ tèmi nìkan, àtúnríbòmí, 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 ká wá pa gbogbo ẹ̀ pọ̀, kówó yẹn tiẹ̀ wọ 50, kọ́ wá sọ pé ẹ̀lò àti rí 50. Mo mọ̀ pé wọ́n ò ní pa ọmọ yẹn lọ́la, wọ́n á sọ pé ẹ sì máa wá sí
Ẹ máa gbé bọ̀. Àbí ká máa Gbé bọ̀.
tàbí kọ́ ní ká máa gbé bọ̀. Ah, mo fi Ọlọ́run bá bẹ gbogbo ojú tó ń wò mí, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ sà, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, kó má kẹ́ nìkan tó wo fídíò yìí tí ò ní bá mi dá sí látọ̀dọ̀ tiwa náà ní agbára Ọlọ́run. Ìwọ̀nba táwa náà nígbà tó kú ti jẹ́ pé ẹ bá ti jẹ́ bẹ́ẹ̀ ni látọ̀dọ̀ tiwa ìlásánú staff wa yìí, àwa náà á sì rí nǹkan kan kó lẹ̀. Ẹnìkan bá dá 1,000, èèyàn 1,000 péré tó bá dá 1,000.
Èèyàn 1,000, 1,000 is 1 million.
That's 1 million.
Èèyàn 1,000, 15,000 viewer, ó jẹ́ 15 million yẹn.
Ó parí o. So téèyàn 15,000 viewers tí wọ́n bá dá ₦1,000, àti rí 15 million ní owó yẹn. Ẹ ṣàkílẹ̀ ń wò sà, ẹ sì mà kílẹ̀ ń dúró wò. Ẹ má wo pé ṣé máa wá fún bandit lówó. Bandit kọ́ o, ẹ̀yin náà wà nú ẹni ra ẹ̀mí ọmọ yẹn kalẹ̀ ni o. Àbí kí ló ti máa jẹ́ lára yín mà? Kí ló ti máa jẹ́ lára yín sà? Kí wá di ọ̀la kí wá break record yẹn pé well, mo kí gbogbo ẹni tó dáwó o, ṣùgbọ́n ti pa ọmọ yẹn o. Ìbànújẹ́ ló máa jẹ́. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín mà, mo fọlọ́run bẹ̀ yín sà. Ọlọ́run á bá mi bù sí àpò gbogbo àwọn tó ti fún wa lówó.
Gbogbo ẹ̀yin tẹ́ fún 150,000, ẹ̀yin tẹ́ fún 5,000, ẹ̀yin tẹ́ fún 3,000, ẹ̀yin tẹ́ fún 1,000 pàápàá, Ọlọ́run á bù sápò gbogbo yín. Ẹ̀yin tó dẹ̀ ẹ̀wọ̀n, àwọn kan ń wò mí lé pé, ah, kémi náà dẹ̀ lówó lọ́wọ́. Ní agbára Ọlọ́run máa ní owó lọ́wọ́. Inshallah, Ọlọ́run á ṣínà fún yín. Ẹni tó ní tí ò tó wò pé jambla wo lẹ́yìn jambla yìí, Ọlọ́run á bá wa fìfẹ́ ọmọ náà sí yín lẹ́mìí. Bàbá Gbàgede Ìmọ̀kọ́ ló ń béèrè owó o. Rárá, èmi kọ́. A fẹ́ sèfù ọmọ ìyá wa kí ó má lọ. Ọmọ Oòduà ìkànnú, ọmọ Oòduà ìkànnú, àwọn ọmọ Yorùbá tàtà. Kí lámọ̀ tọmọ yẹn máa dà fún wa lọ́la? Àmọ́ tó máa dà o, ọmọ Yorùbá wa ní o. Kódà àwọn ẹbí méjèèjì náà, àwọn ọkọ àtìyàwó, Yorùbá ni wọ́n o.
Ọmọ Ìsẹ́yìn ni.
Ibi iṣẹ́ ni wọ́n lọ, ọmọ Ìsẹ́yìn ni wọ́n.
Ìsẹ́yìn.
Oh, no wonder tó ń pè Ọ̀yọ́ State Government.
Bẹ́ẹ̀ni, ọmọ
Torí mò ń wò pé kí ló kan Ṣèyí Mákindé bẹ́ẹ̀. Òkè ọmọ Ògùn State ní ọmọ Ìsẹ́yìn ní ìyàwó àtọkọ.
Ọmọ Ògùn Kaduna State ló dẹ̀
Kaduna State lọ́dọ̀. Òkè ló ń ṣe pé àwọn state mẹ́tẹ̀ẹ̀ta yẹn àṣà ó ṣe yé mi báyìí ni. Ẹ sà, Governor Dàpọ̀ Abíọ́dún, mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bá play fídíò yìí fún wọn kí wọ́n jọ kán ṣàánú wa. Account wa lẹ̀ ń wò lójú wòran yìí. Bí governor bá pè mí pé bàbá Gbàgede, ó yá, máa bọ̀, máa lọ o, kí á ní máa débẹ̀. Àníkówó yìí kákó tiẹ̀ ká tiẹ̀ rí nǹkan kan lọ́la kan má pa ọmọ yìí. Ẹ̀mí ọmọ yẹn àtẹ̀mí àwọn méjì yẹn ló ń bà mí lẹ́rù, torí tú táwọn ẹni yẹn ti pa tọ́ bá láwọn máa pààyàn, wọn á pa o. Àwọn tó dijú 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 tó pa ẹni mẹ́rin nínú family 10. Àlọ́ nǹkan tó bí mi nínú òun lọmọ 13 years tó sọ pé ó wà náà ọmọ yẹn. Ìwọ náà bí tiẹ̀, o wá gbé ìbọn, o face ọmọ 13 years, ó dẹ̀ yìnbọn yẹn fún láìṣẹ̀ láìrò. Ah, Nàìjíríà yìí ti kọjá bá a ṣe rò ó, ti kọjá ẹ̀. Kò dùn mẹ́mi o, kò dùn mọ́ mi o. Ó gbẹ̀yìn tẹ́ bá rò pé ẹ ẹbí Ọlọ́run mú ẹ ẹbí òun sọ́pọ̀ Tinubu, ẹ gbọ́ mi yé ni o. Ọlọ́run dẹ̀ rí tí n bá gbowó lọ́wọ́ Tinubu mi ní máa fi confidence sọ. Ẹni bá jẹ lójú àti ojú òtì mi, mi jẹ nǹkan kan, mi ìmọ̀ Tinubu rú, mi ò rí rí, mi gbà kọ́ bọ̀ lọ́wọ́ ẹ̀rí. Èmi solicit pé kí Yorùbá fohùn ṣọ̀kan, ó ní tí mò ń sọ ń pa ẹ̀. But ntọ́ dẹ̀ ń ṣe tá à ń rí yìí, tó jẹ́ pé renewed ìyà, renewed gbígbé wa, jíjé wa gbé, òun ni wọ́n fún wa tó fún wa renewed hope. Kò dùn mẹ́mi o. Mo ti sọ tẹ́lẹ̀ pé tọ́ bá ṣe otherwise, àgbóhùn sókè. Tọ́ bá ṣe dáadáa, èmi kìíní náà mo kọ́ ń sọ. Èyí tọ́ bá dẹ̀ ṣe ìtí ò dáa tá a rí pé kò dáa yìí, á sọ o. Lóòótọ́, Tinubu kọ́ ló ní kọ́ máa jí wa gbé, àmọ́ ní chief security officer in Nigeria, please do something to this menace. System tí Fúlàní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí kì í ṣe system rẹ̀. Tẹ́lẹ̀ ní bá rìnrìn àjò ni wọ́n ń gbé jẹ́jẹ́ tẹ́lẹ̀, bó bá rìnrìn àjò tó bá wà ní ilé ẹ̀ wá safe. Bẹ́ẹ̀ nísìn kò rí bẹ́ẹ̀ mọ́ o. Kódà mo gbọ́ pọ́n ti try irú ẹ̀ Kwara, àwọn ọdẹ ni wọ́n jẹ Kwara State, wọ́n ti try irú ẹ̀ wọ́n. Ó dà kó yẹ kí n ní write up yẹn bí. Kódà fídíò ẹ̀ wà ń bẹ̀ pàápàá. Wọ́n pa ẹni méjì nígbà tí wọ́n rí ẹni yẹn gbé. Àwọn Fúlàní yẹn pa ẹni méjì níbi tán ti ń yìnbọn. Mi mọ̀, mi ò rí ń bìbà. Tí n bá rí, mo rí lẹ́ẹ̀kan, ìdààmú bóyá tí ẹ mọ ibi tó wà mọ́. Ẹ kí ló dé? Kí ni tá a ṣe? Kí ló dé o? Ẹ jọ, mo fi Ọlọ́run bẹ̀ yín, ìjọba, ẹ bá wa ṣe nǹkan sí o. Ìtí wọ́n pa wá ìtító o, ìtí wọ́n tí Fúlàní patú ìtító o. À ń ṣe ọmọ ìyá àdẹ tọmọ Fúlàní o, àdẹ ṣẹ wọn. Ẹ̀yin ọba wa tá ẹ̀ ń embrace wọn, ojú tì yín, òun lẹ̀ ń rí. Àwọn ọmọ yín ni wọ́n ń ṣe bó ṣe wù wọ́n yìí. Ẹ tún wá mọ tó fọ́nì jù, àwọn tí wọ́n gbé l'Àbújá yẹn, Yorùbá family ni wọ́n. Torí ọmọbìnrin pékeré tí wọ́n ọmọ 13 years tán náà pa yẹn, Ọpẹ́yẹmí kinní kan lọmọ yẹn jẹ. Ṣáwa Yorùbá dáràn ni ẹbí yìí? Ẹ ṣé adáràn ni? Sọ̀rọ̀ la dá ni? Kí la ṣe? Ẹ fà wá mẹ̀kúnnù lẹ̀ jẹ́ agbègbèsè ayé. Bẹ́ẹ̀ bàjẹ́ arówó náà, àbínú sí ẹ kó bó bá ṣe wù yẹn yínú Ọlọ́run. Ṣáwọn ògbọ̀n ẹ̀yin tẹ́ ẹ̀gbọ́n ẹ máa kó àkí ẹ̀ bẹ́tẹ̀ fi wálẹ̀ jẹ́ aráyé gbé. Ẹ jọ, mo bẹ̀ yín ni o. Account méjèèjì ọ̀nà, dollar account, naira account. Ìtẹ́ ẹ bá rí, ẹ bá wa ṣe sí. Inú mi á dùn gan-an tó bá máa tówó yìí ọ̀la. Tèmi náà pé wọ́n pé ẹ̀ ló account yẹn, mo ti send kinní kan mílíọ̀nù síbẹ̀. Àní wọ́n ní tá gbogbo èèyàn Gbogbo 1,000 èèyàn bá dá 8,000 tó wo fídíò tí mo ṣe lánàá, wọ́n tí gbogbo 8,000 ẹ bá dá one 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 1,000, that's 8 million. Kí ló wà náà yan 1,000 péré? Ẹ gbogbo 8 million, gbogbo 8,000 tó wọ yẹn kan, bíṣẹ́ yìí ò bá ti wọ 9,000 gan sì, mo dá òtún ẹ̀. Kó ní kálukú wọn máa rò pé bàbá gbàgede máa dẹ̀ máa san 1,000, máa san 1,000, kí gbogbo wa wá san bẹ́ẹ̀. Wọ́n lówó yẹn jẹ́ 8 million. Tá a bá 8 million gbé fún wọn, mi ò ní dá sí mọ́ni, máa panu mọ́ni, torí mo ti mọ̀ pé a ti bẹ́jọ́ lórí. Mo bọ́ jẹ́ ìwòsàn yẹn, 8,300 nísìn. Tí 8,300 bá dá one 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 1,000 naira, kí láàrùn kò fẹ́ ṣẹlẹ̀? That's 8.3 million, àbí sí? Mo fọlọ́run bẹ̀ yín o. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ká gbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Torí tọlọ́run bí abọ́rọ̀ dére o. Wọ́n ní wọ́n pàṣẹ o wípé lọ́la tílẹ̀ yẹn bá mọ́ táwọn ò rí. It is only in this country you can hear that. Fúlàní ní agbára débi wípé wọ́n ń pàṣẹ fẹ́ wípé a máa pa ọmọ yín gbà báyìí, kò dẹ̀ sẹ́ni tó lè gbé wọn. Ẹ jẹ́ kí n máa lọlé. Ẹ wò, Ọlọ́run má bà wá nú jẹ́. Láti àná mi ò get system ara mi, because kò sẹ́ni tí ò lè kàn lọ. Má jẹ́ kí irú ẹ̀ kàn wá. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá a dá sí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tó dẹ̀ ń kẹ́ dá sí, tó jẹ́ pé Ọlọ́run ló gbé bó ṣe ń ṣe dé wá bá yín, mo fàsìkò yìí bí Ọlọ́run, ọ̀nà kọ́lọ́n bá mi ṣí fún yín, kọ́lọ́n ṣínà ayọ̀ fẹ́mi náà o, kọ́lọ́n ṣínà ayọ̀ fún gbogbo ojú tó ń wò mí. Ẹ̀yin tẹ́ dẹ̀ ní tẹ́ tí fẹ́ yà sí, ẹ ṣe jẹ́ kí a jọ rescue ẹ̀mí ọmọ yìí, ká lè jọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé èmi náà wà náà tó rescue ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n tó bá kú, a máa blame wọn pé mo dẹ̀ wà náà tó pọ̀ ọmọ yìí o. Torí tí màá máa sọ fúnra mi nìyẹn, mo dẹ̀ wà náà tó pọ̀ ọmọ yìí o. Ọlọ́run má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Lágbára Ọlọ́run ọba bàbá, inshallah bí kúrò láti lágbára Ọlọ́run ọba ẹlẹ́dàá, ẹ ní gbọ́pọ̀ àwọn ẹbí yín, inshallah. Ẹ wọ́n fẹsẹ̀ wọn rìn lọ́gbà tán gbé wọn ni, àwọn náà ní wọ́n máa fẹsẹ̀ ara wọn rìn padà wọnú ilé wọn lágbára Ọlọ́run. Lẹ́yìn iná máa lè ó sì rí sọ́rọ̀ Kùránì sọ, ó ní lẹ́yìn aburú, lẹ́yìn ìbànújẹ́, ó ní ìdùnnú ló kù. Ọlọ́run á bá ń ṣe ìdùnnú fún gbogbo ẹbí yẹn, àtẹ̀bí tí yín o, àtẹ̀bí àwọn Abdulmugni Fọlárìn ẹ Fọlárànmí. Ọlọ́run á bá mi ṣèdùnnú fẹ́yìn méjèèjì. Gbogbo àwọn tí wọ́n wá mówó lápò, tí wọ́n ná owó, Ọlọ́run á bá mi ṣèdùnnú fún gbogbo yín náà o. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ fẹ́ mú, Ọlọ́run á bá ṣèdùnnú fún yín. Àwa náà tá à ń fohùn gbóhùn, tá à ń gbóhùn wa sókè, tá à ń náwó, tá à tún nára, Ọlọ́run á ṣèdùnnú tó ga fáwa náà. Wọn ò ní jí wa gbé o, àní jẹni tán fẹ́ gbé lágbára Ọlọ́run. Kódà àní rìn sí sàkà níbi tán ti máa gbé wọn, tán ti máa jí wa gbé, àní rìn síbẹ̀. Ọmọ tiwa náà ò ní ṣe kòǹgẹ́ aburú báyìí. Ọlọ́run má ṣàṣe rọrùn. Ẹ ṣé o, mo dúpẹ́ o, láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.